Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó gbà sọmọ lọ́mọwọ́ ilé ojú òjà wáyé yorùbá kọ̀rọ̀ lọ́gbẹ́ àwọn tí ò fẹ́ mi wáyé rárá. Bàbá ó ṣọ́ mi o, oore rẹ ní ó làkàwé. Láti rọ́kọ̀rọ̀ títí owó iṣẹ́ ó ṣọ́ mi o, títí mo fi wá dàgbàlagbà o. Nígbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ láyé mi, mo wá rí i pé ó ga púpọ̀. Nígbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ láyé mi, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga bàbá. Nígbà tí mo rò ó àánú rẹ láyé mi, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga púpọ̀ o. Ìgbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ láyé mi, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga bàbá. Nígbà tí mo rò ó iṣẹ́ ìyanu rẹ láyé mi, pé ó ga, mo rí i pé ó ga púpọ̀ o. Ewé lọ. Ọmọ náà kọ́. Ó wá ṣe tèmi ẹ. Mo wá ronú jinlẹ̀ àánú rẹ lórí mi. Èmi rí i pé ó ga púpọ̀. Nígbà tí mo rò ó àánú rẹ láyé mi, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga bàbá. Nígbà tí mo rò ó iṣẹ́ rẹ láyé mi, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga púpọ̀ o. Nígbà tí mo rò ó àánú rẹ láyé mi, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga bàbá. Nígbà tí mo rò ó rẹ láyé mi, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga púpọ̀ o. Yéè! Kábíyèsí bàbá. Ọlọ́run mi kan ló jẹ́ kí ayé bò mí ga. Ìgbà tó jẹ mí, ó jẹ́ kó jẹ mí ó gbà wọ́. Olùtọ́jú mi Ọlọ́run mi ga o. Mo wá rí i pé ó ga òkú pọ̀. Ìgbà tí mo rò ó àánú rẹ láyé mi, mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga bàbá. Yeah. La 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 bí àkàbọ̀ jacket. Ah la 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 yé. Mo rò ó títí lọ́wọ́ agbára rẹ láyé mi, mi ò rí rẹ̀. Show love for me lọ́wọ́ ìyanu rẹ tó wò mí sàn bí ò sí rẹ, ta ló lè gbà mí? You do what o make can see. Ìwọ ni màsì títí dópin àkọ́dá ayé yé. I will shout mega mega, I will sing, kò sọ́ba bí rẹ̀. I will shout mega mega, I will sing, kò sẹ́ni bí rẹ̀. I will shout mega mega, I will sing, kò sọ́ba bí rẹ̀. I'm feeling myself. I will shout mega mega, I will sing, kò sẹ́ni bí rẹ̀. Yeah. Aye, aye, many, many, many things you don do for me. Jesus, you all be so gracious. Ah, you know, listen again, iṣẹ́ ọwọ́ rẹ̀ láyé mi, bàbá o. Ìrì Bàbá ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àánú ni mo rí gbà lọ́wọ́ rẹ̀ o ọba. Jesus, I love your love is great in my whole life. Mi rí nǹkan tí n bá gbé kinní yẹn síta ni, but omi wà ń bẹ̀ yẹn. Kò sọ́ba bí rẹ̀ ẹ́. Àwíṣà mẹ́gà mẹ́gà ẹja nìṣó ta bí rẹ̀ bomi wà ń bẹ̀ yẹn. Tí bá ní kí n kà ọdún kọjá o kò sọ, ẹ má bínú, omi wà ń bí báyìí, ní ìdẹ́lẹ̀ tẹ omi mọ́lẹ̀. Àánú tí mo rí gbà iyebíye ni, omi wà ń bí ni o, ẹ má bínú. Ẹbílẹ̀ ẹ yàgò ó tún dé ti sínú ìyẹn lọ́títí, kò sọ́ba bí rẹ̀ òun ni alájẹ́ bàbá òun gbàgbà olúwa mi lọ́lá mi ìsú o yé. Ẹbílẹ̀ ẹ yàgò ẹ̀jẹ̀ ń ráyè, kò sọ́ba bí òun o yé. Rárá o, rárá o, mo ti wá mi ò tí rí, kò sẹ́dá bí rẹ̀ yé. Ọ̀hún tá mẹ́gà mẹ́gà àwísí, kò sẹ́dá bí rẹ̀. Àwíṣà mẹ́gà mẹ́gà, kò sẹ́ni bí rẹ̀. Ọ̀nà tó ń wọnú wòlíì kọ́ àwọn òun ló ń kó mi yọ o. Olú mi ní olúwa mi ló ṣàré mi rè yé. Kàlàbà fi yọwé, ta ló lè bá ọ̀dọ́ gbà o? Dẹ́gbẹ̀kẹ̀ omi wà bíbà omi. Sábà bí rẹ̀, àwíṣà àwísí bí rẹ̀. Àwíṣà mẹ́gà mẹ́gà àwísí, kò sọ́ba bí rẹ̀. Yeah. Àwíṣà mẹ́gà mẹ́gà àwísí, kò sẹ́ni bí rẹ̀. Yeah, mo mọ́ wọn pẹ́ mi wá o. Yeah, alágbàwí mi. Ẹ ṣé o, ẹ kéde mo wólẹ̀ Olúwa. Igi ọgbàwá ọpẹ́ àwí mi. Ẹ ṣé, ẹ ṣé, mo wólẹ̀. Àbàwọ̀ mi 16 alágbàwí mi. Ẹ ṣé o, ẹ bá wa yìí, mo wólẹ̀. Ojú wa, ẹ bá wa dì, ẹ bá wa jó alágbàwí mi. Ẹ ṣé o. Yéè, mo wólẹ̀. Ọba ẹ ṣé, ẹ ṣé, alágbàwí mi. Ẹ ṣé o, lẹ́ẹ̀mojúbà ọba lókè. Lókè. Guys, good morning. Yéè, kò sọ́ba bí rẹ̀. Àánú tí mo rí gbà iyebíye ni, kò sẹ́ni bí rẹ̀. Ẹbí rẹ̀ ẹ yàgò. Lọ́jọ́dọ̀ ó tún dé dùdú ó tún lọ́dún sí, kò sọ́ba bí rẹ̀. Òun la lẹ́sẹ̀ tó ogun olúwa mi ó dá mi ìṣú òye. Ẹbí là ẹ yàgò, ẹ̀jẹ̀ ráyè ráyè, kò sọ́ba bí òun o. Rárá o, rárá o, mo ti wá mi ò tí rí, kò sọ́ba bí rẹ̀. Yé, ọ̀pọ̀ ló pẹ̀lú ní àwíṣà mẹ́gà mẹ́gà. Good morning, everybody. How was your night, guys? How are you guys doing? This is Mummy Hannah Mayowa that you are watching for our 5,000 amazing followers. Good morning. May God bless you. For you that share our show, for you that just watch, for you that comment, may God bless you. For reaching 5,000 in the twinkling of an eye. When I joined this page, this page was 3,000 followers in 3 days ago. But today we are 5 point something thousand. That's why we are celebrating 5 amazing fans that have made this page to grow within a 3 days.
I just want to say thank you. I want to celebrate 5 amazing fans for 20,000 each. Search your conscience. Are you the type that normally comment on my page? I want you to search, because I don't want to give the money to somebody that does not supposed to achieve that money. I want to give that money to somebody that was active fans on this page. 20,000 each for five people. 20,000 each for 5 amazing fans. Active fans that are active on this page, Mummy Hannah Mayowa 1. You know that you active on every post on this page. Don't hesitate to drop your account on that post that I post this morning. If you know that you are work tiredness on this page, Mummy Hannah Mayowa for one, on every video that I drop on this page, you put your comments, you have shared. Don't hesitate to drop your comments and your proof of commenting that you comment on every post. Date and time does not lie. Do you understand? Screenshot all your shares, all your comments on every post that I post from the past 4 days now that I've been on this page, or 3 days now that I've been active on this page. 5 amazing active fans. I know who you are, but sincerely, I want you to put your evidence there. I don't want you to say, Hannah Mayowa, you are being partial. Do you understand? I want you to be sincere. Put your evidence there, and I will credit you 20,000 each, because you have done wonderful things and I need to appreciate you. That is how I'm going to appreciate you. Because when I came on this page 3 to 4 days ago, when I came on this page, this page was 3,000 followers. As we are talking now, it is 5 point something followers. God bless you guys. You guys are doing wonderful. This is Mummy Hannah Mayowa that you guys are following. A positivity person, a good person to be precise. Somebody that want people happiness and somebody that voice for the voiceless. Do you understand? So that does not take shit for an answer. So guys, if you have not seen me anywhere before, this is Mummy Hannah Mayowa International, that serve African food in United Kingdom, that live all our life in United Kingdom. Don't hesitate to contact me if you need any African food. If you live in abroad and you don't know where to get your African food, any type of African food that we sell, we sell them. We have any kind of African food that you want, we sell them. Don't hesitate to give me a call on +44 79 57 11 62 32. Hannah Mayowa does not have any friends in Nigeria. Do you understand? I don't need one. Please don't be a Nigerian person coming to my WhatsApp telling me you want to be my friend. I'm not interested to be anybody's friend. I don't like relationship of far away relationship. I don't do it. Whether fans, whether friends, whether gossiper, whether I don't like anything that is far away. I am not the type. And I am not the type that is good in communication. I am not the type. You can ask my friend. I'm not good in communication. I don't know how to call somebody. I love you to call me. I have 3 phones that is unlimited network, unlimited internet, unlimited calls. But I don't know when I use them last because I'm not good in communication. So if you are my friend and you are the type, don't be angry with me that I don't normally call you. If you called me, I'm going to pick your call. It is not about rude and it is not about pride. It is my way of life.
I am not the type. The only people that I call are the people that wanted to give me money, that buy things from me. If you are my customer and I miss your call, kò tí wọ 5 minutes kí n tó reply, I will pick your call straight. I'm very, very good in customer service. When it comes to my customer, I'm number one in that, because they are the one that make me to go far to this extent. Do you understand? Without my customer, I may not be here today, standing, even giving you a giveaway. Without them. That's why mo kì í kọ́yán wọn kéré. When my customer call me, I pick their call. Even though they call me at night, I pick their call. I answer them call. Whenever I wake up, I answer their call straight away. I don't care what time I wake up. They are the first person that I will check my WhatsApp, because my WhatsApp is 24 hours. My 07957116232, it's open 24 hours. I don't off it. So whenever customer come to my WhatsApp, I answer them straight away. Please and please, you see this number that I mentioned right now, strictly for business. Please don't send me nonsense. Don't send me any link. Do you understand? Any prayer, please don't send me. I'm a type of person that pray. I pray. I love prayer. Please don't send me any kind of prayer, because this is strictly for business. I don't want to know who you are. I don't want to know where you live. I don't want to know where you base. I'm going to block you off. Anything that is not money, please don't send it to me. Anything that is money, that is what you should send to me. You see this 2025, secret for business. I don't do gossip on my WhatsApp. Do you understand? The only people that you can see me interact with is my customer. It's my customer that I interact with. When they come in the midnight, I pick their calls. That's the only person that can take me away from my bed, my customer. Because I know that it is money that they wanted to give to me. Did you see that? Please don't come to my WhatsApp. I want to pay my children's school fees. I am not the father of your children. Do you understand? Even my own children, they are going to government school. Government school. If my children can go to government school, do you think I will not pay for your children to go to private school? It's not going to happen. If my children can go to government school, I can never pay you. I can never pay your children's private school. It's not possible. Do you understand? I don't pay people school fees. I don't care what you think of. I don't do that. And I don't pay people house rent. I don't do that. The only money I have is for the people. Those are those times. Tí máa ń fún àwọn tí unwanted people my money. No. You see my money. This is this page. You see this page. The most active fans. Òun ló máa jẹ owó mi. Any fans that have worked tiredness. Àwọn fans. Hello, good morning. Yeah. What do you want? I'm fine. I'm fine. Yeah, what do you want? Why? What for? Ṣé kò yé yín sí? The only people that I can give my money to, that I can vow to give my money to, is for my active, that their name is always on my page. Their name is always active. Not when we want to give away, I will not see your name. No. Active from on the 1st to the next, to the 30th of every month. To the last month. People that are so active. There are some people, they glue to my page. Any video that I put on my page, they are ready to share it. They are ready to comment there. They don't ignore. They don't pass by. Those are the people that I give my money to. Do you understand? When they needed help, I will be there for them. You don't get it. Because when I needed viewers, they are the one that share my video to so many groups on social media. They work tiredness. So why won't I give them my money? Did you see? Please don't come to my WhatsApp. At the moment, we don't need any, because yesterday that I said I'm going to give my students money. A lot of people want to be our students. We don't need any student for now. You know, we just employed 2 students. Maybe 2 weeks ago, we just employed 2 students. Do you understand?
We employ two students thinking that one of the students is going, but now it's fine. She's not going anymore. Do you understand? She's fine. She's part of us now. So we don't need, because we have overload students. Do you understand? Now we don't need any students anymore. The student that we are now, we are fine about it, because the two people that is new people that we have, I can't send them away anymore because they are good as well. You understand? So we don't need any student. Please don't come that you are a student, that you want to send Hannah Mayowa voice note. I don't care. Please don't send me student. You see my students, they are very, very good. You see them? They are wonderfully made. They are good to me. Do you understand? If I need a student, I will say it. Do you understand? I've told you yesterday that you should be you. Money is just a paper. Ordinary paper, the money. You don't get it. Like today, I asked, I told somebody that, how come we are working when money is just a paper? Why can't you just print that money? And what the person told me is that, why tá máa ṣe print owó? Báwo la ṣe máa róúnjẹ jẹ? Àwọn tó ń ṣe rice, báwo ló ṣe máa lọ máa ṣe rice? Báwo ló ṣe máa ní ọgbọ́n yẹn láti lè ṣe rice? Àwọn tó ń ṣe farmer, báwo ló ṣe máa jẹ farmer? Wọn ò ní lè ṣe farmer. Àwọn aṣọ tó ń wọ̀, àwọn tó ń ṣe, báwo ló ṣe máa ṣe tí everybody bá ń print owó? Mo ní adé ní iye tá a lè print. Ó ní that is the reason why tí wọ́n ṣe gbé benefit síta. That's why they give them benefit. When you want more, you go and work for it. Tòótọ́ ni ọ̀rọ̀ yẹn. Do you understand now? That is the reason why you see my active fans. You see my active fans. Gbàgbé, I will do and undo.